Èló ló gbé yín dé ọgbà ẹ̀wọ̀n yìí?
Ah, 164,000 ni o.
₦164,000.
Bẹ́ẹ̀ni.
Gbèsè ₦164,000 ló sọ yín di èrò ibi báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bí ọgbà ẹ̀wọ̀n yìí ṣe wà yìí, àwọn 500, I mean 700 ó lé díẹ̀ ló wà ńbẹ̀.
That's 1,000 two four
1,000 four 400, 400 plus.
400 plus ni, 1,400 plus.
Even àwọn tó ṣe ẹ̀kọ́ dé àti ìṣòro wọn náà, àwọn kan wà tó jẹ́ wípé àwọn tí ò gbédè, àwọn tí ò kì í ṣe elédè wa, àwọn Fúlàní, àwọn Haúsá, tó jẹ́ pé wọ́n wà ní ọgbà, tó jẹ́ pé àwọn èèyàn wọn, wọn tiẹ̀ wọn lálàá pé wọn lè gbọ́ pé wọ́n wà níbí báyìí, wọ́n kàn ń sọ́fà ní ọgbà. Àwọn míì náà dẹ̀ wà tó jẹ́ Yorùbá náà tó jẹ́ pé wọ́n ti balẹ̀ jẹ́. So oríṣiríṣi ìrírí ló kún sí bíbá yìí. Àwọn tí wọ́n sì ṣìdájọ́ wọn, wọ́n pọ̀. Àwọn tí wọ́n ti dájọ́ wọn, wọn pọ̀ tó àwọn tí wọ́n ti ṣìdájọ́ wọn. Àwọn ló pọ̀ jù.
We are the product of our decisions. For example, ọmọ tí ìyà ń jẹ, ọmọ tí ò lówó, oríṣiríṣi story mo ti gbọ́ ń bì tó dẹ̀ wá decide wípé, ah, ṣebí àwọn ará àwọn èèyàn ìlú yìí náà ló sọ mí di mo ṣe dà báyìí, ẹ jẹ́ kí n gbẹ̀san lára wọn. Irú ẹ̀mọ́ irú èèyàn bẹ́ẹ̀ á bá rẹ̀ nínú ọgbà. Nínú bíi mo mọ̀ pé tí wọ́n bá wò, 70% if not more than àwọn ọ̀dọ́ ló máa wà níbí. Àwọn tó jẹ́ pé àwọn náà tí ò bá ṣe pé situation, circumstances, condition, wọn ò ní bára wọn bí. Ṣùgbọ́n nǹkan mo kàn fẹ́ advice àwọn ọ̀dọ́ ni pé tá a bá believe pé society fail wa, government fail wa, leaders fail wa, ṣó yẹ ká fail ara wa? Ẹlòmíì tẹ̀lé mi débi kan ló sùn dẹ́gbẹ́ wọn. Ẹlòmíì nǹkan tí ò kàn lọ, tí ò kàn lẹ́sẹ̀ ló sùn débẹ̀. Ẹlòmíì, à nǹkan tẹ́gbẹ́ mi ń ṣe, èmi náà gbọ́dọ̀ ṣe jù bẹ́ẹ̀, ló sùn dọ́gbẹ́ ẹ̀wọ̀n. Ọgbà ẹ̀wọ̀n lè kún tòótọ́, ṣùgbọ́n téèyàn ò bá rìn ní bèbè ẹ̀gbà mi, ó lè má débẹ̀.
Yorùbá Gidi TV.
Nigerian Correctional Service Agodi, ọgbà ẹ̀wọ̀n ni wọ́n máa ń pè é látijọ́, ṣùgbọ́n lásìkò yìí orúkọ tí wọ́n yí padà dà ó ní ibùdó tí wọ́n ti ń yí ìrònú àti ìṣe àwọn èèyàn padà sí rere. Lónìí a wà níbẹ̀ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè kẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tọ́pọ̀ ò fura sí tó ń sọ àwọn èèyàn di èrò ẹ̀wọ̀n. Ìyẹn ní ìkejì, kí àwọn kan tí wọn ò tiẹ̀ nírètí tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n lórí tí ò nídìí kí wọ́n lè láǹfààní láti jáde síta, àti pé ká lè mọ púpọ̀ ọ̀nà tó fi yẹ ká gbà mọ oore Olúwa nínú ìgbésí ayé wa àti láti mọ̀ wàhù sí i ju tàtẹ̀yìnwá lọ. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ bá mi dárúkọ yín.
Ní Àgàgà.
Ó ti tó gbà wo tẹ́ ti débí?
Wọ́n bá rẹ̀ fún sentence ní April 4th ọdún táwa yìí, 2023.
Kí lorúkọ yín?
Ọlámilékan Rasheed.
Ọlámilékan Rasheed.
Rasheed.
Ó ti tó ìgbà wo tẹ́ ti wí débí?
Mo dé ibà ní on the 7 oṣù kẹjọ.
Ọdún wo?
2003.
2010?
22 3 2 3 ọdún táwa.
2023?
Bẹ́ẹ̀ sà.
2023 làwà yìí o.
Bẹ́ẹ̀ sà.
Ah.
Orúkọ mi ni Emmanuel Ochola.
Mi ò gbọ́.
Emmanuel Ochola.
Emmanuel Chola.
Yes sir, Ochola.
Ochola.
Yes sir.
Ok. Ó ti tó gbà wo tẹ́ ti débí?
Ti wà níbí last year April. Láti last year April.
Ẹ lè rántí ọjọ́ bọ̀, April?
Yes.
Ọdún 2022?
Yes.
Ìgbà wo lẹ ti wà níbí báyìí?
June, bí June 27 ni mo wà níbí. Láti June 27.
June 27 ọdún wo?
2023.
Ọdún tá a wà yìí. Kí ló gbé yín débí?
Ah, mo bá àwọn èèyàn dá nǹkan pọ̀ ni, so a máa ń gba bí business ni.
Irú business wo?
Adìẹ.
Ẹ̀ ń ta adìẹ?
Bẹ́ẹ̀.
Irú adìẹ wo?
Àwọn livestock, àwọn bíi 4 weeks, 3 weeks yẹn.
Ok, àwọn adìẹ olóṣù ọlọ́sẹ̀ 3.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́sẹ̀ 4. Ẹ̀ kí ló wá ṣẹlẹ̀ sí?
Àwọn adìẹ yẹn wá kú, so wá di àwọn ẹni ẹ̀dẹ̀ máa ń fún wa ní pé ká gbé lọ ni pé ká.
Àwọn ilẹ̀ máa ń rà á?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń fún wa.
Ok, so adìẹ wa kú, bàtà adìẹ wa kú ńkọ́?
So, ó wá di gbèsè sí mi lọ́rùn, so asáǹbẹ nìyẹn pé kó jọ pé màá sanwó yẹn, so ó sá.
Gbèsè èló?
₦164,000.
₦164,000.
Bẹ́ẹ̀.
Ok, ẹ wá ń bẹni tó gbádìẹ fún yín?
Bẹ́ẹ̀.
Ok.
So ẹni yẹn ò gbọ́, so ó sá padà di tọlọ́pàá, àti tọlọ́pàá ni wọ́n ti wá já wa síbí.
Láti police station lẹ ti débi, ẹ dé kóòtù rárá ni?
Adé kóòtù.
So nígbà tẹ dé kóòtù, kí ló ṣẹlẹ̀?
So wọ́n fẹ́ gba bail, bọ̀ wọ́n rí bail yẹn ṣe ń jọ yẹn. So kó tó wá di pé lẹ́yìn ìgbà yẹn, àwọn èèyàn sá padà try, so àti ọpẹ́lọpẹ́ àwọn ọ̀gá àlàdé gbogbo wọn báyẹn, so Ọlọ́run sá lò wọ́n sáàbì wá jáde.
Báwo nínú yín ṣe dùn tó lónìí?
Ah, inú mi dùn gan nígbà tí wọ́n pè mí gan, mò ń sáré bọ̀ ní pé torí ẹ̀dá ò lè máa sọ̀rọ̀ ìtìnú. So mo ti rò pé ah, kíní ìsá, so inú mi dùn gan, ó tún jẹ́ kí n mọ rírì ọba tá à ń jọ́sìn fún. Ó dẹ̀ jẹ́ kí n túmọ̀ pé àwọn èèyàn, àwọn ẹ̀dá kan tún ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n tún jẹ́ aláàánú. So inú mi dùn gan, inú mi dùn gan.
Èló ló gbé yín dé ọgbà ẹ̀wọ̀n yìí?
Ah, 164,000 ni o.
₦164,000. Gbèsè ₦164,000 ló sọ yín di èrò ibi báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ni tẹ́ fẹ́ sọ fún àwọn tí nípa àwọn tí wọ́n ṣàánú fún yín lénìí?
Ah, ohun tí mo fẹ́ sọ fún wọn ni pé gbogbo ohun tí ń dùn nínú nǹkan wọn ò ní bàjẹ́. So ètò kù díẹ̀ káàtó, Olúwo bá wa dúró tì. So Olúwo ò ní pa wọ́n lẹ́kún. Gbogbo gbogbo lílọ bíbọ̀ wọn yóò máa já sí rere ni pẹ̀lú ìyọ̀ǹda ọba dẹ́dà.
Mo jẹ́ kan lára Welfare Community Foundation Ọ̀yọ́ State.
Àwọn tí ó ń mójútó ọ̀rọ̀ ìrọ̀rùn àwọn èèyàn tó ń bẹ ní ọgbà ẹ̀wọ̀n láti lè gbà wọ́n jáde síta.
Àwọn tó bá wà lọ́gbà ẹ̀wọ̀n láti máa gbà wọ́n
Ẹ kú iṣẹ́ takuntakun náà mà. À ń gbúròó yín dáadáa, ẹ kú ìgbìyànjú. Àlàyé nípa
Ní àlàyé tí mo fẹ́ ṣe ni wípé àwọn méjì kan wà, ọkùnrin àti obìnrin. So ẹ̀sùn apààyàn ni wọ́n fi gbé wọn. Wọn dẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ yẹn. Èyí tí ilé ẹjọ́ ti wá fún wọn ní béèlì. So ìrànlọ́wọ́ láti lè gbà wọ́n jáde síta, àmọ́ owó tí lọ́ọ̀yà ó fi padà. So ìrànlọ́wọ́ yẹn ni à ń bẹ̀bẹ̀ fún.
Tí wọ́n á sì rí. Ṣùgbọ́n ṣá lè mọ báwo ni ọ̀rọ̀ wọn gan ṣe, ìrìn àjò wọn ṣe lọ tó fi wá di pé wọ́n fi ẹ̀sùn apààyàn kàn wọ́n?
Bí ìrànlọ́wọ́ bí Bọ́rọ̀ wọn ṣe lọ ni pé ìyàwó ló ní àlè, ọkọ ò mọ́wọ́ kò mẹsẹ̀.
Nǹkan tí ẹ gbọ́ nípa ẹ̀ tàbí.
Ẹ̀tẹ́ tí wọ́n jọ yanra wọn lálè, wọ́n wá ní ó kú, kò dẹ̀ kú sí ọ̀dọ̀. Wọ́n wá nígbà tó jẹ́ pé òun ni wọ́n jọ yanra wọn lálè, a jẹ́ pé òun àtọkọ ẹ̀ ni wọ́n pa yẹn.
Wọ́n ṣe dèrò ẹ̀wọ̀n nìyẹn.
Wọ́n ṣe dèrò ẹ̀wọ̀n.
Ṣé wọ́n dé kóòtù ṣá?
Téèyàn ò bá dé kóòtù kò lè dọ́gbà ẹ̀wọ̀n. Adájọ́ ló máa ń fìyàn sínú ọgbà ẹ̀wọ̀n. Tọ́lọ́pàá bá mú èèyàn, á gbé wọn lọ sí kóòtù. Kóòtù ni ó ní agbára láti
Ṣé wọ́n wá remand wọn ni àbí wọ́n dájọ́ fún wọn?
Wọn àti ìdájọ́ fún wọn, wọ́n remand wọn ni. Wọn àti ìdájọ́ fún wọn.
Ṣùgbọ́n wọ́n nílò ìrànlọ́wọ́ báyìí láti jáde nípa sísan owó fine.
Bẹ́ẹ̀. owó láti Owó láti jáde.
Ẹ ṣeun púpọ̀. A ò ní lè fi ojú àwọn èèyàn kan hàn níbi ètò tá à ń ṣe yìí, ṣùgbọ́n kókó ohun tó wà fún òun ni pé láti fi mọ kí làwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tọ́pọ̀ ò fura sí tó ń sọ̀yàn di èrò ẹ̀wọ̀n, àti kí làwọn nǹkan tó yẹ ká ṣe láti yẹra fáwọn nǹkan tó lè fa àkóbá ìyẹn bẹ́ẹ̀, àti láti lè mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀, ká lè mọ oore Ọlọ́run. Láìpẹ́ ẹ ó láǹfààní àti gbóhùn lẹ́nu ẹni tó jẹ́ amòfin tí ó tún tọ́ wa sọ́nà púpọ̀ sí i. Bákan náà, ẹni tí Èdùmàrè lò láti lè ṣètò bí àwọn tó wà ní àhámọ́ ọgbà ẹ̀wọ̀n ó ṣe di ẹni tí wọ́n gbà jáde lóǹdè lómìnira sígboro. Ẹ gbóhùn lẹ́nu onítọ̀hún náà. Ta lonítọ̀hún? Wòlíì Reuben Àìkọrẹ ti ìjọ Sẹ̀lẹ́ Gospel. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ tó wà lọ́gbà ẹ̀wọ̀n? Yóò tọmọ ọdún mélòó?
Ọmọ yẹn kò lè tí ì tó 18 years sí. Ó ń gbé, ó sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ẹni tí ó wà lọ́dọ̀ ẹ̀.
Ẹni tí ó wá fi ọgbọ́n àgbà báyìí, òun lòún fẹ́ níbi owó kan tí òun máa dá owó yẹn padà ní àìpẹ́, tó fẹ́ travel, kó máa dówó yẹn padà, kó tó máa mú ọmọ yẹn náà lọ sí ìlú òyìnbó, pé kọ́mọ yẹn lọ jí owó ọ̀gá ẹ̀ wá. Lọmọ yẹn fi wá lọ jí, ọ̀gá dẹ̀ ti fi gbogbo nǹkan yẹn nínú ṣọ́ọ̀bù tó ti ń bá wọn tajà. Bí ọmọ yẹn ti wá lọ jí 200,000 nìyẹn, wá lọ kó fún ẹni yẹn. Ẹni yẹn wá travel mọ́, kò dẹ̀ dá owó padà fún títí ó fi fẹ́ ṣe account. Ìgbà tó wá ṣ'account, ń bọ̀ wá ní 200,000 wá, wọ́n ṣàfọlọ́pàá mú. Ó wá mú wọn lọ bá màmá tí wọ́n jọ ń gbélé, obìnrin tí wọ́n jọ ń gbélé tó ní kó lọ mú owó yẹn wá. Ìyẹn náà dẹ̀ ní lóòótọ́ ni ó kó owó fún òun, kó ń gbowó lọ́wọ́ ẹ̀. À ń gbà bẹ́ẹ̀ pé àwọn màmá ọmọ yìí dẹ̀ ti dàgbà. So ẹni yẹn gba tí wọ́n ti kó wọn dé kóòtù, òun ti yọra rẹ̀. Ìyẹn ló jẹ́ kí ọmọ yẹn wà ní ọgbà ẹ̀wọ̀n.
Ẹ ṣé.
My name is DCC Oladipo Ahmed Gbolagade. I'm the 2IC of èmi nígbàkejì níbí báyìí ní ọgbà ẹ̀wọ̀n Agodi Custodial Center.
Sọ Yorùbá.
Mo ṣojú ọ̀gá mi DCC Abduljelil. Inú wa dùn púpọ̀ fún nǹkan tí wòlíì Àìkọ́rẹ́ wa ṣe lónìí, nítorí pé tí nǹkan báyìí bá ń wáyé, ó máa jẹ́ ìwúrí lọ́pọ̀lọpọ̀ fún iṣẹ́ wa. Ó máa jẹ́ ìwúrí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a gbà sílẹ̀, nítorí pé èrò pọ̀ nínú ọkọ̀. Bí ọgbà ẹ̀wọ̀n yìí ṣe wà yìí, àwọn 500, I mean 700 ó lé díẹ̀ ló wà ńbẹ̀.
That's 1,000 two four
1,000 four 400 plus.
400 plus ni, 1,400 plus.
Even àwọn tó ṣe ẹ̀kọ́ dé àti ìṣòro wọn mọ́, nítorí pé fún ìdí kan àbí ìdí kejì, the way tí àwọn ọlọ́pàá dẹ̀ fi ń ṣiṣẹ́, ọlọ́pàá ń ṣiṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n wọ́n mú àwọn tí ò yẹ kán mú, àwọn ló pọ̀ jù.
Àwọn aláìmọwọ́ mẹsẹ̀.
Àwọn tí ò mọwọ́ mẹsẹ̀, àwọn ló pọ̀ jù. Tán bá dẹ̀ ti kó wọn dé kóòtù, so tí kóòtù bá ti dá àwọn ènìyàn lẹ́bi, ó di dandan kán kó wọn wá síbí báyìí. So ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ nìyí, àwọn kan wà tó jẹ́ wípé àwọn tí ò gbédè, àwọn tí ò kì í ṣe elédè wa, àwọn Fúlàní, àwọn Haúsá, tó jẹ́ pé wọ́n wà ní ọgbà, tó jẹ́ pé àwọn èèyàn wọn, wọn tiẹ̀ wọn lálàá pé wọn lè gbọ́ pé wọ́n wà níbí báyìí, wọ́n kàn ń suffer ní ọgbà. Àwọn míì náà dẹ̀ wà tó jẹ́ Yorùbá náà tó jẹ́ pé wọ́n ti balé jẹ́. So oríṣiríṣi ìrírí ló kún síbí báyìí: ẹni tó gbé fóònù, ẹni tó jí owó gbé, ẹni tí wọ́n mú níbi tó ń rìn lọ, oríṣiríṣiríṣiríṣi ẹ̀sùn nìkan tí wọ́n mú wọn fún.
Àwọn tí wọ́n tí ṣèdájọ́ wọn ń kọ́?
Àwọn tí wọ́n sì ṣèdájọ́ wọn, wọ́n pọ̀. Àwọn tí wọ́n ti dájọ́ wọn, wọn ò pọ̀ tó àwọn tí wọ́n ti ṣèdájọ́ wọn. Àwọn ló pọ̀ jù, àwọn ló pọ̀ jù.
Ṣá lè sọ pé àwọn máa ráwọn míì tí wọn ò tí ì ṣe ìdájọ́ wọn láti bí ọdún 1, ọdún 2, ọdún 5 sẹ́yìn?
Ó wà bẹ́ẹ̀.
Tí wọn ò tí ì ṣèdájọ́ wọn.
Ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀.
Kí wàá lẹ rò tó ń fà á tí wọ́n fi ń pẹ́ bẹ́ẹ̀?
Ilé ẹjọ́, torí pé nígbà tán bá kó wọn wá, tán bá ti mú, tí wọ́n bá ti fẹ̀sùn kàn wọ́n báyìí, so ilé ẹjọ́ tí wọ́n mú wọn lọ, bóyá ilé ẹjọ́ kékeré ni, ilé ẹjọ́ kékeré yẹn lè mọ́ láṣẹ láti dá ẹjọ́ yẹn, so wọ́n á sún ẹjọ́ yẹn síwájú. So nǹkan kan tó máa ń fà á ò ní pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń fà á. During that time, nígbà tí wọ́n sún ẹjọ́ yẹn síwájú, prosecutor wọ́n lè ti transfer rẹ̀. Ẹni tó wá fẹjọ́ sùn gangan, tó jẹ́ pé òun gangan ló lẹ́jọ́, ó lè mọ́ wá kóòtù mọ́. Ẹni tí wọ́n fẹ̀sùn kàn gan, ó lè mọ́ ní ẹni tó ń gba agbẹjọ́rò. So gbogbo kíni ẹ, ó jẹ́ wàhálà, ó jẹ́ wàhálà gan.
So wàhálà ló jẹ́ fún gbogbo ló jẹ́ fún gbogbo
Ṣé a lè sọ pé àwọn ọgbà ẹ̀wọ̀n wa nílẹ̀ yìí ó kún àkúnfàyà?
Ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, torí pé lásìkò tá a wà yìí, ó kún, ó kún.
Ewu wo ni kíkún àkúnfàyà ọgbà ẹ̀wọ̀n lè jẹ́ fún ìlú?
Ó ní ewu tó pọ̀ gan. Ó ní ewu fún àǹfààní ara wa, fún àǹfààní security, fún àǹfààní security ọgbà ẹ̀wọ̀n, torí pé àwọn tó jẹ́ ẹ̀sùn kéékèèké yẹn, irú àwọn ẹ̀sùn míì wà tó jẹ́ pé wọ́n á kàn sọ pé, "À, ìwọ, ṣé nǹkan tó ṣe lélẹ̀, ẹ mú ẹ fún lẹ́gbàá mẹ́ta, ẹjọ́ mọ́ ọ lọ." Irú àwọn ìdájọ́ báyẹn tó jẹ́ àwọn case báyẹn, wọ́n pọ̀.
Tí ò nítumọ̀.
Tí ò nítumọ̀, àwọn báyẹn pọ̀. So gbogbo àwọn yẹn, gbogbo everything, tó bá jí bírò, ẹ máa mú sùn lọ́gbà ẹ̀wọ̀n. Bó bá jíwèé, ẹ máa mú sùn lọ́gbà ẹ̀wọ̀n. So ọgbà ẹ̀wọ̀n yẹn ti wá kún, ó ti kún. So a mọ rírì nǹkan tí wòlíì àìkọrẹ tí wọ́n ṣe fún wa. Ọlọ́run ó dẹ̀ máa bùkún àpò wọn. Ìjọ wọn ò ní túká. Gbogbo àdúrà tí wọ́n ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kó di mímúṣẹ. So torí pé lásìkò tá a wà yìí, ìlú le. Gbogbo èèyàn tó mọ̀, gbogbo wa la mọ̀ pé ìlú le. Oníkálukú kàn ń dọ́gbọ́n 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 ni. Ṣùgbọ́n kéèyàn má dọ́gbọ́n tí máa kó bá, kéèyàn má dọ́gbọ́n tí máa kó bá, torí pé irú nǹkan báyẹn, kéèyàn mójútó nǹkan tó bá ń ṣe, kéèyàn dẹ̀ ní focus. So a dúpẹ́ gan, a mọ̀ lóore.
Bí ìṣètò láti máa gba àwọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n tí kì í ṣe pé wọ́n dá ẹ̀ṣẹ̀ kan rẹpẹtẹ, bí ìṣètò bá wà láti máa gbà wọ́n jáde, ṣé ó máa àǹfààní bá àwùjọ ṣá?
Ó mú àǹfààní bá àwùjọ, nítorí pé táwọn yẹn bá ti kúrò ńbẹ̀, a máa lọ tún wọn, wọ́n máa lọ tún wọn lórí ṣe. So nǹkan kan tí mo dẹ̀ fẹ́ sọ ni pé àwọn tí wọ́n bá ti kúrò báyẹn, kán wà ní kápá, kán máa mójútó wọn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ní ìdààmójútó tó pọ̀, wọ́n ní ìdààmójútó tó pọ̀ gan. Tá a bá dá wọn lókòwò, á mójútó pé báwo ló ṣe ṣe, báwo ni igbá, báwo làwo, torí pé wọ́n nǹkan ti wrong pẹ̀lú wọn, ó ti pọ̀ gan.
Ẹ ṣeun púpọ̀ sí i, dúpẹ́ gan. Orúkọ yín lẹ́ẹ̀kan sí àti ipò yín.
DCC Ọládépọ̀ Ahmed, èmi ní 2IC bíbá Agodi Custodial Center.
Ẹ ṣeun púpọ̀.
Orúkọ mi ni Ayọ̀ Arówóṣafẹ́, mo jẹ́ amòfin.
Lórí ọ̀rọ̀ àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n, torí àkíyèsí wa ni pé ọgbà ẹ̀wọ̀n Nàìjíríà ti kún àkúnfàya. Àkọ́kọ́, kí ni ìwòye yín nípa bí nǹkan ti rí yìí?
Ẹ jẹ́ n kọ́kọ́ ṣe àtúnṣe kan pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí. Àìpé wọn ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n ti di ọgbà túnirọ̀. Ṣe lè rí nípa ti ìwòye pé ó kún tọ̀, ó dẹ̀ nídìí. Tẹ́ bá wo ilẹ̀ àgbáyé, ní orílẹ̀-èdè adúláwọ̀ ni àwọn ọ̀dọ́ pọ̀ jù sí. Tí ọ̀dọ́ bá dẹ̀ wà ní orílẹ̀-èdè kan tó lágbára, tó ní apá, tó lẹ́sẹ̀, ṣùgbọ́n tí ò bá rí nǹkan ṣe, ìwé mímọ́ náà sọ pé àyà ọmọdé ni wèrè dì sí. Bíbélì ní ẹgba náà máa fi tu ewu ẹni ń bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ní abẹ́ òfin, téèyàn bá ṣẹ̀ sí òfin, lára àwọn àtúrọ̀ tán máa ṣe ni pé kán rán wá sí irú ọgbà báyìí, kán bá lè tú tó fi jẹ́ pé lọ́nà bíi mẹ́ta. Ìkíní, á lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí ò tíì ṣerú ẹ̀, bóyá àwọn náà ń lérò láti ṣe. Ìkejì, á lè jẹ́ ààbò fún ìlú, torí tá a bá sọ̀rọ̀ nípa ìdájọ́, bí igun mẹ́ta ló ní: ẹni tó ṣẹ̀, ẹni tá a ṣẹ̀ àti ìjọba tó ní ẹ̀tọ́ láti dáàbò bo àwọn méjèèjì.
Ọ̀nà kẹta wá ní pé ẹni tí ó bá wá sí ọgbà báyìí, tóun náà ti rí ẹ̀kọ́ tí wọ́n ti tú lọ, tó pàdé irú àwọn èèyàn tó yẹ pé wọ́n ràn lọ́wọ́, irú ẹ̀kọ́ tó bá kọ́ níbi bíi ṣe ló yẹ kó lọ sí àárín ìlú kó fi tú ìwà ara ẹ̀ ṣe. Gbogbo ìgbà tẹ́ ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀ pé irú àwọn tó ń mu drug, àwọn tó ń jalè, nǹkan kan lèmi mọ̀, ìbí ò yàtọ̀ sí ìbí. Kò sí ọmọ tó bí tí wọ́n bí gẹ́gẹ́ bí jàgídíjàgan àbí ẹni tó bí gẹ́gẹ́ bí ọ̀daràn. Bíbí ò ṣe yàtọ̀ sí ìbí, bẹ́ẹ̀ náà ni ikú ò yàtọ̀ sí ikú. Bí tálákà ṣe máa kú náà ni olówó ṣe máa kú. Ṣùgbọ́n láàárín ìbí àti ikú, òun ni oríṣiríṣi nǹkan wà tó máa ń yí ìgbé ayé èèyàn padà. Àwọn ẹlòmíà ní destiny, ẹlòmíà ní kádàrá. Ṣùgbọ́n ìgbà míì, nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wa, nǹkan tó jẹ́ pé a fi ọkàn wa tàbí irú nǹkan tá a choose, we are the product of our decisions. For example, ọmọ tí ìyà ń jẹ, ọmọ tí ò lówó, oríṣiríṣi story mo ti gbọ́ ń bì tó dẹ̀ wá decide wípé, ah, ṣebí àwọn ará àwọn èèyàn ìlú yìí náà ló sọ pé di mo ṣe dà báyìí, ẹ jẹ́ kí n gbẹ̀san lára wọn. Irú ẹ̀mọ ẹ̀yìn èèyàn bẹ́ẹ̀ àbá rẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá mọ̀ pé mi ò ẹni tí wọ́n ní ọmọ tí ò bá níyà kì í dégbò ẹ̀yìn, ṣé kò ní fi ọwọ́? Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ nínú bíi. Mo mọ̀ pé tán bá wò, 70% if not more than àwọn ọ̀dọ́ ló máa wà níbí. Àwọn tó jẹ́ pé àwọn náà, tí ò bá ṣe pé situation, circumstances, condition, wọn ò ní bára wọn bí. Ṣùgbọ́n nǹkan mo kàn fẹ́ advice àwọn ọ̀dọ́ ni pé tá a bá believe pé society fail wa, government fail wa, leaders fail wa, ṣó yẹ ká fail ara wa? Bá a ṣe dẹ̀ lè fail ara ni pé irú èèyàn tó ń gbà síbí tó ń ó dá ọ, kí ló mú ẹ débi? Kò sẹ́ni tó máa ń sòótọ́ tán bá mu, ṣùgbọ́n tó bá yá, tó bá tẹ̀ wá jẹ́ ẹ mo jalè ní, ó dà, ṣé tí a bá dẹ lókòwò, ṣé ò ní jalè? Irú èèyàn bẹ́ẹ̀, ṣé kò ti wọn ti tú ọ? Ṣùgbọ́n tó bá tún fi ilẹ̀ ọjọ́ wo ni màá jókòó sídìí ilé ìjà tó wá bí tẹ́tẹ̀mí náà dẹ̀ fẹ́ blow, tó bá padà síbẹ̀, tó bá padà sí rúbì, wọn ò tú ẹni yẹn rọ. Irú àwọn yẹn ló máa ń di hardened criminal. Olóyè irú ṣe máa ń bá àwọn ẹlòmíì, irú àwọn tó fẹ́ gbà jáde kúrò ní, ṣé kìí ṣe pé ìdààmú náà tó fẹ́ lọ dá sí àwọn aráàlú lọ́rùn? Ṣùgbọ́n pẹ̀lú gbogbo owó ètò yìí, tó bá bẹ̀rẹ̀ sí ṣe dáadáa, and tẹ́ bá dẹ̀ rí under our a criminal justice system ní, ó ti fi àyè lẹ̀ fún everybody láti mọ̀ pé, ah, ibi tí mo ti ṣẹ̀ rí o, kò tún yẹ kí n tún ṣe irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ mọ́, ọ̀nà tí màá gbà tí mi ò fi ní ṣe eré o, irú ẹ̀ ní tó ń ṣe. And I hope that the youth, that they will take care of the kind of people they move with, irú àwọn ọ̀rẹ́ tó ń bá rìn, irú àwọn ìwà tó ń ṣe láwùjọ, nítorí òfin ò ní káwọ́ gbéra tí èèyàn bá fi ti ìwà títí ẹ̀ tó fi dá ti ẹlòmíì rú. Ṣùgbọ́n ẹni tó bá ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, àwọn àgbàlagbà ní pé kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Tó bá dẹ̀ ti ṣe nǹkan tó yẹ kó ṣe, dandan ni pé kó ní ìtura, kán dẹ̀ dá lẹ̀. So ọgbà ẹ̀wọ̀n lè kún tòótọ́, ṣùgbọ́n téèyàn ò bá rìn ní bèbè ẹ̀gbà mi, ó lè má débẹ̀. Lóòótọ́, wọ́n máa sọ pé orí yẹyẹ ní mògùn, àìṣẹ̀ ló wà níbẹ̀. Òwe kan náà tún wà, ogun ní í ṣe nípa ẹ́, èpè kì í ṣe ní ìjà. Tá a bá fi ọwọ́ síbi tó yẹ kó wà, irú àwọn nǹkan míì wà. Ẹlòmíì tẹ̀lé mi débì kan ló sún dẹ́gbẹ́ wọn, ẹlòmíì nǹkan tí ò kàn lọ, tí ò kàn lẹ́sẹ̀ ló sún débẹ̀, ẹlòmíì à nǹkan tẹ́gbẹ́ mi ń ṣe, èmi náà gbọ́dọ̀ ṣe jù bẹ́ẹ̀, ló sún dọ́gbẹ́ wọn. Ló jẹ́ kí ọgbẹ́ wọn. Ṣùgbọ́n mo pé pẹ̀lú gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ àti bí everybody ṣe ń rally round, mo gbọ́ boy twice ṣe sọ̀rọ̀ nísìnyí, lágbára Ọlọ́run, ìlú tó le á dẹrùn, ṣùgbọ́n ká máa sá pamọ́ sí abẹ́ yìí láti dá. So it is a very good move. There is move by the government to decongest the prison. Tá bá tún rí àwọn individuals, organizations that they are ready to do it, why not? Let's just have a society that we can all be proud of.
Ẹ jẹ́ ká wà ní àyíká, ká sì ní ìlú tí a lè fọwọ́ gbóyà pé ìlú mi rèé, kí a ṣe agbègbè wa léyìí tó ṣe é mú yangàn ní amòfin ni wọ́n ń sọ. Láìpẹ́ a kọjá lọ sọ́dọ̀ wòlíì Àìkọrẹ kí wọ́n ṣàlàyé fún wa ohun tí wọ́n rí tó mú wọn wò pé ọgbà ẹ̀wọ̀n ló kù táwọn fẹ́ náwó àánú sí, àti pé ṣé ó máa tán síbẹ̀ ni àbí yóò máa tẹ̀síwájú bẹ́ẹ̀. Bákan náà, mo gbọ́ pé àwọn ọgbà ẹ̀wọ̀n, wọ́n ní ká má pè é lọ́gbà ẹ̀wọ̀n mọ́, àwọn ọgbà ìtúni níwàṣe, Atúnirọ, correctional center, ibi tí wọ́n ti ń tún àwọn èèyàn tí wọ́n ṣàṣemáṣe rọ láti sọ wọ́n di ẹ̀dá tuntun, wípé wọ́n ní àwọn ìpèníjà oríṣiríṣi.
Atúnirọ.
Ṣé lóòótọ́ ni? Irú àwọn ìpèníjà wo ni wọ́n ní? Ṣé ìjọba ń gbìyànjú rárá ṣá, àbí wọ́n kàn ṣe débì kan, ó wá kù sáwọn apá ibì kan tí àwọn ẹlẹ́yinjú àánú lè gbà dìde sí irú ọgbà yìí láti ràn wọ́n lọ́wọ́? Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, bó bá sì jẹ́ bẹ́ẹ̀ kọ́, láìpẹ́ ẹ ó láǹfààní àti gbọ́.
Ẹ ṣe lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí ẹ ti a ti ń bá a lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọgbà àtúnṣe ó nídìí ọ̀pọ̀lọpọ̀ onírànwọ́. Bí ọgbà ẹ̀wọ̀n yìí bó ṣe tó yìí, a nídìí borehole, torí pé èèyàn bíi 1,004 four plus kán tó yàgbẹ́, kán tó wẹ̀ ní ojúmọ́. So gbogbo borehole yẹn a nídìí ẹ̀, ó wà urgent. A nídìí generator fún bakery wa tá a ṣẹ̀ṣẹ̀ ṣí, torí generator yẹn náà máa lò ńbẹ̀ láti máa fi ṣiṣẹ́.
Kí ni bakery yẹn wà fún? Àwọn wo ló ń ṣiṣẹ́ ń bẹ̀?
Àwọn ẹlẹ́wọ̀n wa náà ló ń ṣiṣẹ́, àwọn atúnirọ̀ wa náà ló ń ṣiṣẹ́ ńbẹ̀, àwọn ló ń ṣiṣẹ́ ńbẹ̀.
Ẹ̀ ń ta búrẹ́dì yẹn síta ni?
À ń ta búrẹ́dì yẹn síta. Inú ọgbà náà la ti ń tà, inú ọgbà la ti ń ta búrẹ́dì yẹn. So a ṣẹ̀ṣẹ̀ ṣí láìpẹ́ yìí.
Ẹ̀ ń pèsè ẹ̀ síta fún ìlò àti àǹfààní ọgbà yìí.
Fún ọgbà, torí pé a ti ní enough money, a ní owó tó bẹ́ẹ̀ láti fi pèsè síta lọ́pọ̀, but ó kàn wà fún àwọn ẹlẹ́wọ̀n báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. A sì tún nídìí àwọn ọṣẹ ìfọnu, NGO ló ṣe fún wa. A nídìí ọṣẹ ìfọnu, a nídìí ọṣẹ ìwẹ̀, toothpaste ní, brush ní, oríṣiríṣi nǹkan báyìí. So nǹkan tá a nídìí
Tí ó jẹ́ pé táwọn ẹlẹ́yinjú àánú bá dìde láti ṣe, ẹ máa fi tayọ̀tayọ̀ gbà á.
láti ṣe fún wa, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun púpọ̀. Bàbá wòlíì Àìkọrẹ wò pé báwọn bá ní káwọn èèyàn yìí máa lọ bẹ́ẹ̀ ṣá, kò tó. Bí wọ́n bá tiẹ̀ pé máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́, irú ẹni bẹ́ẹ̀ á nílò àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́, owó láti fi rìnrìn àjò dé ilé wọn, láti dọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn, àti ohun jíjẹ. Torí ẹ̀ ńkọ́, wọ́n fẹ́ nawọ́ sí wọn.
Mo fẹ́ fún yín nímọ̀ràn. Kò sí tó dé báyàn láyé tí ò kì í yanjú tá a bá lè fi sùúrù ṣe. Inú ayé tá a wà yìí, a gbọ́dọ̀ gbé jẹ́jẹ́ ń bẹ̀ ká lè ráyè débi tí a fẹ́ dé. Ìmọ̀ràn tí mo fẹ́ fún yín ni pé láì jẹ́ pé ẹ̀ṣẹ̀ kan wà, ẹ lè débì. Ẹ̀ṣẹ̀ yẹn lè má tó irú ibi tẹ́ ẹ bára yín, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́. Mo fẹ́ kí ẹ jọ̀ọ́ kẹ́ ẹ yí padà, kẹ́ ẹ dẹ̀ fi ọkàn yín sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀sìn tó kàkùn yín bá belong sí, ẹ súnmọ́ Ọlọ́run. Ìyẹn máa ràn yín lọ́wọ́ láti lè rí ayé gbé. Ayé tá a wà, ayé tó yẹ pé ó dùn gbé ni tá a bá ń bọ́ ṣe ń gbé. Mo fẹ́ ta yín lọ́rẹ. Ọrẹ tí mo dẹ̀ fẹ́ ta yín ni pé tẹ́ fi lè dé ilé, 20,000 ni mo fẹ́ fún yín. Ẹ fẹ́ ra nǹkan jẹ tẹ́ bá délé, ẹ fẹ́ wo mọ́tò délé. Ṣùgbọ́n mo believe pé tẹ́ bá serious, a tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ohunkóhun tó bá gbé yín débi tàbí tí ó tún gbé yín débi, ẹ sá fún un. Ọlọ́run ó dẹ̀ ràn yín lọ́wọ́. Àánú Ọlọ́run dìde fún yín. Ọkàn yín ó balẹ̀.
Orúkọ mi ni Ọlámilékan Rasheed. Ẹ ṣé, mo dúpẹ́ gan o. Àdúrà yín á gbà o. Ilẹ̀kùn àánú á ṣí fún yín o. Oore ọ̀tún ọ̀tún oore Ọlọ́run á ṣe fún yín.
Orúkọ mi ni Anthony Agaga.
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi nípa tí mi ò rókò sára mi, mo dẹ̀ fi ògo fún Olúwa fún àwọn àyànfẹ́ tó ràn wá láti wá ràn wá lọ́wọ́. Tó bá sọ pé lọ́jọ́ òní pé màá jáde, màá ríta, kò sí tí mo fi ẹ̀gbọ́n yẹn sí, torí kò sẹ́ni kankan tó tẹ̀lé mú sílẹ̀ kan sílẹ̀ pé kò jáde fún ẹ. Mo dẹ̀ ti ṣe ẹ̀wọ̀n yẹn ṣoṣo. Àwọn tó ń ṣe ìrànlọ́wọ́ ìfún ẹ lágbèrè Èdùmàrè, ọwọ́ wa máa ròkè, wọn ò ní rí dààmú. Gbogbo ibi tó gbogbo tó bá dáwọ́ lé ní ire ló máa já sí lórúkọ Jésù Kristi Olúwa wa.
Orúkọ mi Emmanuel Ṣọlá. Mo fẹ́ dúpẹ́ fọ́lọ́run. Mo fẹ́ dúpẹ́ fún àwọn tó wà release lónìí. Olúwa, mo tún dúpẹ́ fún bàbá wa náà. Bàbá wa náà gbẹ̀sẹ̀ lórí àwọn kọ́ bá lè ṣí ìrìn lọ àwọn náà lẹ̀. Nítorí pé ó dáa kí èèyàn náà máa ṣe dáadáa. But mi expect nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mo dúpẹ́ fọ́lọ́run. Fọ́lọ́run, ìdààmú ò ní dé bá wọn. Ìdààmú ò ní dé bá wọn. Kankan ò ní ṣẹlẹ̀ sí wọn. Mo dúpẹ́ fọ́lọ́run. Ẹ ṣé.
Ẹ má padà wá mọ́ o. Àwọn tí fọkàn ṣe o. Ẹ̀ẹ̀kan lẹ̀ wọ́n dùn mọ́ o.
Tá a bá fún nọ́mbà, ṣé nọ́mbà la máa fún ọ? Ọmọ tó ṣẹlẹ̀, ṣé bá ọmọ ń gbáyé fẹ́lẹ́? Ọmọ ń gbọ́ program tó máa ń ṣe Sunday nírọ̀lẹ́, lálẹ́ Sunday láago 8 lọ́mọ gbọ́ gbà nọ́mbà yìí. Ń gbọ́ ayé Ayéfẹ́lẹ́ kí ló máa ń ṣe.
Bẹ́ẹ̀ ti gbà kẹ́ ẹ lò ní kí ṣe kẹ́ ẹ fáwọn èèyàn yín o. Ẹ má fáwọn gáàngì o. Kẹ́ ẹ gbọ́. Ẹ bá mọ̀ pé
Ìwọ náà gan, ìwọ náà ń tajà irú ìwọ yìí kékeré.
Kí ni àwọn èyí wà fún?
Ẹ fúláwà tí wọ́n máa fi ṣe bread. A ní ẹlẹ́yinjú àánú kan ti wá, ó wá bá wọn ṣe ibi tó ti máa ṣe bread.
Ìyẹn bakery.
Tó ń pè ní bakery. Now, wọ́n máa ń nídìí fúláwà tí wọ́n fi ṣe. Wọ́n á ṣe, wọ́n ń tà láàrin ara wọn. Torí ẹ̀ mo ṣe rò pé kára àpò méjì fún àti ṣúgà àti tọ́mọ míìsì ẹ̀.
Yeast náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, mi ò mọ̀ bóyá ẹ ní nǹkan kan láti sọ.
Inú wa dùn
Kákan receive ẹ̀ ni.
fún oore tí wòlíì Àìkọrẹ kan ṣe tí wọ́n ṣe wá. A sì tún dúpẹ́ lọ́wọ́ wọn, ọwọ́ wọn ò mọ̀ lọ sókè. Ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan báyìí Ọlọ́run jẹ́ wọn ò lè máa ṣe. Àdúrà wọn ò máa gbà. Àwọn ọmọ ọjọ́ wọn ò ní pẹ̀lú. Àmọ́ lóore lórúkọ ọ̀gá mi Ọdúnlámì, DCC Ọdúnlámì. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ yín, àmọ́ lóore. Thank you very much.
Thank you, God bless you.
Bàbá wòlíì Àìkọrẹ, kí ni nǹkan tó sọ yín láti sọ pé ẹ fẹ́ ṣe irú tẹ́ ẹ ṣe lénìí láti fáwọn èèyàn ní ìdáǹdè?
Ìgbàkigbà tí a bá wà láyé, tá a bá ronú ohun tọ́lọ́run ṣe fún wa tàbí ohun kan tí a ti là kọjá rí, tí àwọn ẹgbẹ́ wa míì náà dẹ̀ tún là kọjá, tí a tún wá wo ibi Ọlọ́run bá èèyàn dé, èèyàn mọ̀ pé ó yẹ kí èèyàn mọ̀ọ́re láti máa rántí àwọn tí wọ́n ti gbàgbé ara wọn tàbí tí àwọn èèyàn wọn ti gbàgbé wọn.
Ìkórè àgbà àtijọ́ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá kájọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Reuben Àyíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́ ṣe tó fẹ́ bá wa dábàá jẹ̀mú. Ayọ̀ ayérayé o. Nípasẹ̀ pẹ̀ lórí ìwòlíì Reuben Àìkọ́rẹ́ ti CCC. Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel. Nínú ìkórè àgbà ti 2023. Lọ́jọ́ Sunday 26 November. Ẹ̀yin ní iyọ̀ ayé. Ìsọjí alágbára ọ̀sẹ̀ mẹ́ta ló máa bẹ̀rẹ̀. Tuesday 7th November.
7th November the Sunday 26th November. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ fi òpin sí ìkorò láyé onímọ̀júmọ̀ èèyàn. Nínú ìkórè tọdún yìí nípasẹ̀ ìfàmì òróyàn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run aláàyè àtàwọn olórí ẹ̀mí gospel. Wòlíì Rúbẹ́nà Ikọ̀rẹ́. Wọ́n máa súré fún gbogbo èèyàn. Sunday 26th November. Bí ìsìndúpẹ́ ìkórè yẹn. Látàgọ́ 10 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Òkè Ìràpadà. Sẹ̀lẹ̀ Gospel. Tó wà ní Adéọ̀sùn Zone 2. Life School Àwọ̀tán Apẹ̀tẹ̀ Ìbàdàn. Òní nídìí ìkorò mọ́ gbà bẹ́ẹ̀.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.